Has petitioned the Inspector General of Police, Kayode Egbetokun, and the Police Service Commission over the handling of the investigation into his death by the Lagos State Police Command. Let me take it properly. The family of late singer Ilerioluwa Aloba aka Mohbad has petitioned the Inspector General of Police, Mr. Kayode, I call him Mr. Ẹ má bínú, Kayode Egbetokun, and the Police Service Commission over the handling of the investigation into his death by the Lagos State Police Command. The head of the family's legal team, Taiwo Odumosu, disclosed this in a statement he signed and sent to Punch Metro on Thursday. Odumosu in the statement noted that how the case has been managed raised, no, sorry, let me read it properly. Odumosu in the statement noted that how the case has been managed raised serious questions about the officer's professionalism, diligence, and integrity. The family specifically demanded the replacement and probe of all police officers involved in the case. While highlighting what he described as lapses in the investigation, Odumosu alleged that the officers in charge mishandled the crime scene. He stated, "Upon the initial report of Mohbad's death to the police, the crime scene was not cordoned off, a fundamental state in preserving critical evidence. This oversight is a severe lapse in protocol and undermines the investigation's credibility. By failing to secure the scene, the police allowed potential evidence to be contaminated or destroyed, significantly hampering any efforts to uncover the truth behind this tragic incident." There is evidence that Ilerioluwa Oladimeji installed CCTV in his apartment and it was functional. Let me take that again. There is evidence that Ilerioluwa Oladimeji installed CCTV in his apartment and it was functional. However, upon the incident of his death, the DVR of the newly installed and functioning CCTV was removed. Yet, the professional investigators saw nothing wrong in such and kept mute about it. Yet the professional investigators saw nothing wrong in such and kept mute about it. The statement also cited an alleged inadequate response to the family's report when the deceased father, Mr. Joseph Aloba, well, I put the Mr., please, Joseph Aloba took his son's body to the police station to obtain a police report, which he needed to present at the morgue. Odumosu said, instead of receiving prompt assistance and support by initiating an immediate investigation and potential arrest, Mohbad's father was allegedly denied the police report after waiting about 3 hours. The family also alleged that the police overlooked the evidence and testimonies revealed at the coroner court's proceedings about a report, sorry please, about a report altercation in the last singer's home before his death. While also citing lack of forensic examination, possible cover-up, and lack of transparency, Odumosu alleged that the whereabouts of the deceased phones, which could potentially provide crucial clues regarding the circumstances leading to the singer's death, were yet to be explored by the police. Again, the scene of the crime, which should have been sealed off by the police to preserve evidence, was inexplicably left open.
This lack of security in the scene is unimaginable and highly unprofessional. Highly unprofessional. Full stop. It compromises the integrity of potential evidence and undermines the investigation. The selective presentation of evidence and the lack of action on crucial testimonies raise serious concerns about a potential cover-up. It is imperative to question who the officers might be protecting, on whose instruction, and why such, sorry please, and why such a high-profile case is being handled with such apparent disregard for standard investigative procedures. His lawyer was said to be present at his residence, even when Mohbad's parents were not yet told. Hey, again, dá padà, ẹ má bínú. I'm rewinding. I need to rewind this word. Hey, in short, my job this thing where I want to just now. Wait, wait, this part is sweeting me. Man, I no vex, oh. Man, I no vex. Let me read it again. It was in quotes, oh. Let me go back. In quotes. His lawyer was said to be present at his residence, even when Mohbad's parents were not yet told Mohbad was dead at the material time. Lawyer dey on ground. No be when person die after few days or whatever, they go call lawyer. Lawyer go show in 2 weeks time, come read whatever, gather in evidence. Àwọn wèrè, gather in testimony. Anyway, let me continue. Make I no vex, make I no distract una. Who invited him? What did he come to do at such a dark period of the day? He was not invited for questioning. The presence of a medical doctor would have raised no query, but a lawyer's presence at such an inauspicious time. Inauspicious meaning at the time of death, where people are worried at night. Inauspicious time is surely telling. The statement further disclosed. While making its demand known, the family called for the replacement of the current team handling the investigation in Lagos State by experienced investigators from the force headquarters. Meaning, wọ́n ti lé àwọn the people who are, let me interpret in Yoruba for those who, okay, for those who don't understand Yoruba, I'm going to quickly try and, okay, no, the each talk will help me interpret this. Let me finish. It will brief you all, sorry. Because this is a sweets me. Let me continue, please. While making its demand known, the family called the replacement of the current team handling the investigation in Lagos State by experienced investigators from the force headquarters. Full stop. These investigators should conduct a comprehensive and unbiased investigation, considering all available evidence and testimonies. Bring all police officers involved to justice. How the policemen, right from the police post at Lekki to the present investigating officers, should be investigated. Their bank accounts scrutinized. Eskelebe, ó ń dùn mọ́ mi báyìí. Eskelebe. Man, I don't vex. Let me rewind that part again. Man, I don't vex. Man, I don't vex. Man, I don't vex. The news continues, says all the policemen, right from the police post at Lekki to the present investigating officers, àwọn officers that are still investigating, tó ṣì ń wọ̀rọ̀ yìí títí dé níyìí, should be investigated, their bank accounts scrutinized, and other issues to ensure that the officers are brought to justice, the statement added. Reacting, the state police public relations officer Benjamin Hundeyin said, since it is a petition before the IG, as he claimed, we await his position on that before we know what to do. Àṣírí ó máa mọ nǹkan tó máa ṣe, kò sí problem, you must do it, bóyá o fẹ́ bóyá o kọ̀, else Mohbad máa pressure ayé ẹ. When contacted, the force public The first, Force, force, not Fuel, first R, the R sound, first public relation officer Muyiwa Adejobi did not respond to calls made to his phone. Wèrè ò gbé call. Anyway, a text message sent to him had yet to be replied to as of the time his report was filed. Waiting. Dayo, a social. Okay, I think that's the end of the case. Yes. So sorry, that's bring me to the end of the news of yeah. So they ended it with the part that Mr. The first public sorry, the first public relations officer Muyiwa Adejobi did not respond to call made to his phone and he hasn't replied the text message. Bóyá wo rẹ̀ dẹ̀ tí wàá parí ẹ̀ ní o, àwa mọ̀ o, òun ló dẹ̀ wàá mọ̀ o. But anyhow as he like, he must reply it. So I think that is it. Dr. Dayo Oyewo, a sociology graduate, cover city and crime on Metro Desk. He's a resourceful, self-motivated, and result-driven journalist. So Dayo Oyewo is the journalist that reported this on the Punch newspaper. So thank you very much. I think I will give the mic now to Daddy This Ish Talk, young senator, to take over the mic and interpret to our Yorubas.
Ah, interpret to Yoruba ke, kò possible. It's not possible. You want to kill me. You want to kill me. Please, let's just, this is In summary, to Yoruba, I think there is nobody here who does not understand English.
In summary now, you can summarize it. Yeah.
I think everybody here does.
No, some people are on fence, so they are not talking. They might not understand English.
Ah, okay. Well, wait, no, it should be from English to Yoruba, not from Yoruba to English, please. I mean, no, it should be from Yoruba to in.
That's not English.
No, it should be from Yoruba to English, not from English to Yoruba. Ẹ má pa mí nà. Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Okay. So ká fílẹ̀ fún àwọn tó ń sọ Yorùbá, they will take care of it.
Ah, ẹ rà sílẹ̀ fún wọn.
Then you see, I no hear English, so you go English.
Kán lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ní à ń sọ òyìnbó jù, kán lọ sọ ní Yorùbá lọ́hùn.
Okay, let me try and summarize it in Yoruba.
Àbí?
Ní in Yoruba, ẹ káàbọ̀ sórí ètò Justice for Mohbad. Orí headline news, The Punch is Mohbad family. Family àwọn Mohbad ti bi Inspector General ipe kó disband the police investigating team. Àwọn tó investigate case Mohbad. I don't want stress ish again. I mean, I dey try. Now, you well, don't complain about my Yoruba o. Ipe kó disband, ipe kó yọ àwọn nǹkan bíi badge tó ti fún àwọn ọlọ́pàá tó ní pé ààyò àdì ọlọ́pàá ayé o, ọlọ́pàá ayérayé o, ipe kó jù wọ́n sínú grassroots nsìn pé wọn ò deserve òkè tó wà. Wípé hey God, as I dey interpret this thing, eh? I dey laugh myself. Okay, so wọ́n ní family singer Ìlérí Olúwa wọ́n ti petition IG, the General Police, as in Mr. Kayode Egbetokun, the police, ipe Police Service Commission over the ipe over handling of investigation, ipe investigation wọn ò handle ẹ̀ dáadáa, over bó ṣe ń gbé case yìí wọn ò gbé dáadáa, wọn ò gbé bíi pé wọ́n gbé ẹyin, wípé wọ́n kàn gbé gbra ẹni àwọn jù sí kọ́nà kan, wọn ò gbé dáadáa. Case yìí dẹ̀kẹ̀rẹ̀ ó dàbí ẹyin, ó fragile ni, so ẹ máa protect ẹ̀, but wọn ò ṣe bẹ́ẹ̀. So wọ́n ní head of family baba Mohbad, àwọn Alọ́ba. Thank you. I must interpret o. I've gotten to a stage and that's saying it's thank you. No. So wọ́n ní legal team, àwọn àgbẹ̀, àwọn lawyer, àwọn, what's lawyer in Yoruba? Àwọn adájọ́, aládájọ́.
Agbẹjọ́rò. Ah ah. No, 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 agbẹjọ́rò.
Agbẹjọ́rò, okay, thank you. Àwọn agbẹjọ́rò bàbá, agbẹjọ́rò bàbá Taiwo Odumosu, wípé ó disclose ẹ pé wọ́n ń bá àwọn tó ní Punch Metro sọ̀rọ̀ lọ́jọ́ Thursday, wípé statement, wait o, Odumosu in the statement noted that how case wípé agbẹjọ́rò bàbá Wípé wọ́n ti mọ ẹ̀ wípé wọ́n wo bí case yìí bó ṣe ń gbé case yìí, bó ṣe ń manage ẹ̀, bó ṣe ń tọ́ case yìí, wípé ó cause for alarm. Wọ́n wà okay pẹ̀lú ẹ pé bó ṣe ń ṣe, wọ́n ṣe pẹ̀lú taratara, yes, pẹ̀lú òtítọ́, yes, integrity is òtítọ́. Wọ́n ṣe pẹ̀lú taratara is diligence, right? Wọ́n ṣe pẹ̀lú diligence, taratara, òtítọ́ àti bí wọ́n ṣe tán wọn tó, bó ṣe train wọn tó, wọn ò ṣe é dáadáa, wọn ò fara sí, wọn ò gbé, wọn tiẹ̀ ṣe dáadáa, wọn ò ṣe professionally. Ìpè family wọ́n demand pé kọ́ àwọn family ní pé kí IG pé kọ́ probe àwọn officers wọ́n, pé kọ́ wo inú àwọn office, kọ́ inú ò báyìí, kọ́ máa gun lọ sínú, kọ́ deep deep deep, kọ́ lọ inside inside, kọ́ wò ó jìnnà, yes, kọ́ wò ó jìnnà dáadáa. So tó bá ti wò ó in toto, kọ́ wo inú ẹ̀ dáadáa wípé ah ah, kí ló ń ṣẹlẹ̀? Wípé gbà tí bàbá Mohbad ó lọ bá wọn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, wípé àwọn ọlọ́pàá wọn tiẹ̀ sọ pé kó bá bàbá sọ̀rọ̀, pé kó tiẹ̀ lọ ti ilé, wọn ti ilé ibi tó yẹ kó ti ṣe, wọn ò ṣe nǹkan kan sí. Wọ́n ní wọ́n dẹ̀ sì sọ pé CCTV kíní àwòrán tó wà nínú ilé, CCTV inú ilé tó wà ń bẹ̀, wípé wọ́n dẹ̀ ní ó sì ń ṣiṣẹ́, wọ́n ṣẹ̀ ṣe é ni. Wọ́n dẹ̀ wá sọ fún wọn pé kò ṣiṣẹ́ mọ́, ìpè kí ló dé tí àwọn ọlọ́pàá ò ṣe fura sí? Wọn ò dẹ̀ ṣe anything, wọn ò tiẹ̀ wò pé ah, ikọ́ báyìí báyìí ò kò tiẹ̀ wo rí, kò make sense rárá. Wọn ò ṣe anything, wọ́n filẹ̀ bẹ́ẹ̀. That's wọ́n keep mute, wọ́n gbẹ́nu dákẹ́, wọ́n ṣẹnu bí ẹni tó ti fi akagum bí gum sí ẹnu lẹ́nu, wọ́n ti sellotape ẹnu wọn, wọ́n keep mute, wọ́n sọ̀rọ̀, wọn ò rí nǹkan sọ sí. Wọ́n á ní ìyẹn wá jẹ́ káwọn á wò pé ah, eléyìí o kò gbádùn, kò make sense, kò tiẹ̀ make sense rárá. Ẹ rí pé CCTV ń ṣiṣẹ́, àwọn èèyàn ní CCTV ń ṣiṣẹ́, that's àwòrán inú ilé ń ṣiṣẹ́ tó ń fi ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Mohbad ti install irú nǹkan bẹ́ẹ̀, ó ti gbé sínú ilé, ó hang ẹ̀ sí kọ́nà kọ́nà, ìpè in case nǹkan kan bá ń ṣẹlẹ̀ ńlé o, nǹkan báyìí báyìí báyìí, wọ́n máa ó máa wò ó. Wọ́n wá ní Mr. Alọ́ba wípé gbà tí bàbá gbé ọmọ lọ sọ́dọ̀ ọlọ́pàá, ó béèrè fún report so that wọ́n máa lè gbé lọ sí morgue, kó máa bà lè fún wọn níwájú pé ah, ẹ wo nǹkan báyìí báyìí o ló ṣẹlẹ̀ sí ọmọ mi o. Wípé wọn ò ṣe anything, wọn ò tiẹ̀ fún bàbá ní report. So lọ́yà Odumosu wá sọ pé wípé instead of kọ́ máa receive prompt, instead kí bàbá receive prompt assistance, pé kí wọ́n assist bàbá, kan help bàbá lórí case yìí, lórí case Mohbad, wọn ò ṣe kankan. Wípé àwọn ọlọ́pàá wọ́n deny, wọn ò fún bàbá ní police report lẹ́yìn tí bàbá ti dúró fún hours 3, 3 hours láì ṣe labour. Even labour room kan wọ́n ṣe máa ń tètè ṣe kéèyàn tètè bímọ kéèyàn ṣe. You left him for 3 hours. Ẹ wọ in short, let me not bà ọ̀rọ̀ mi jẹ́. Yes, thank you. Let me be careful for myself. I'm doing well. Wípé wọ́n fi bàbá lẹ̀ síbẹ̀ láì ṣe movie theatre. Ṣé ọlọ́pàá, ilé ọlọ́pàá jẹ́ stage theatre room ni tó máa wo movie fún 3 hours? Wọ́n fi bàbá lẹ̀, wọ́n ṣe nǹkan kan, wọ́n fún ní anything. Wọ́n wá ní okay o, the family bí pé family pé wọ́n allege ọlọ́pàá pé wọ́n overlook, wọ́n wo evidence àti testimony and everything tó ń ṣe nínú coroner court proceedings, wípé ọ̀rọ̀ yẹn ń rí bákan bákan. Now I fast forward, abeg, the part wey sweet me pass, ẹ má bínú. Again, the scene of the crime which should have been sealed off by police. Ẹ wípé ibi tó yẹ kó tiẹ̀ ti seal ilé ibi tí wọ́n ti pa Mohbad sí, wípé wọ́n seal, wọ́n ti bẹ̀. Ó yẹ kó lock ibẹ̀, ó yẹ kó pabẹ̀ yẹn dé, wọ́n pabẹ̀ dé. Ó yẹ kó tiẹ̀ máa fi ìyẹn bẹ̀ ibi wípé nǹkan tó yẹ kó lò, àwọn bí nǹkan evidence, bíi nísìnyí tí nǹkan bá ṣẹlẹ̀ ń sẹ́, ó yẹ kó ti ibẹ̀ yẹn, kó wá ṣe DNA kìíní, kó máa check thumb print, fingerprint and all those prints thing. Wọn ò ṣe àtẹ́wọ́ ìtẹ́lọ́wọ́ or something, they did not check it, wọn ò wò ó. So wọ́n fi case yẹn lẹ̀, wọ́n fẹ́ da, wọ́n dá case yẹn báṣabàṣa, bóṣobòṣo, bíṣibíṣi, biribiri ni wọ́n dàrú, kò dẹ̀ da. So wọ́n á ní lọ́yà Mohbad wípé wá wà ní Ibi ilé Mohbad, kí bàbá àti ìyá Mohbad kọ́kọ́ tó sọ fún àwọn mọ̀lẹ́bí. Oh, mo gbà yẹn, mo gbà yẹn, mo gbà yẹn, mo gbà yẹn, mo gbà yẹn. Wípé wọ́n sọ fún mọ̀lẹ́bí Mohbad, lọ́ọ̀yà ti wà ń bẹ̀, even kí mọ̀lẹ́bí Mohbad má tó débẹ̀. Wípé kí ni lọ́ọ̀yà ń wá tó bá jẹ́ pé dókítà ni alábẹ́rẹ́, àwọn dókítà ló wà ń bẹ̀ ń sìn, àwọn dókítà yẹn, àwọn ò bá ti gbà pé ókè o, ah, dókítà wà ń bí báyìí o, ó sì make sense, but agbẹjọ́rò Mohbad ló wá wà ń bẹ̀. Báwo lèèyàn máa ṣe fi etí gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí èèyàn máa fojú rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Èmi tí mi bímọ mi ti débẹ̀, but agbẹjọ́rò ọmọ mi ti wà ń bẹ̀. Ah, ok, ìyẹn wá ó ń jẹ́ kó máa wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan, kò make sense. Wọ́n ní wọn ò dẹ̀ invest, àwọn ọlọ́pàá yẹn gẹ̀dẹ̀rẹ̀, wọ́n ò pe agbẹjọ́rò yẹn ipe kó wá sí inquest, kó wá dáhùn pé kí lòun wá ń bẹ̀. Wọn ò pé. Ṣé bẹ́ẹ̀ lọ́ ṣe máa ń ṣe nǹkan? Ó tì, that is not fair. So lọ́ba ní all the policemen, wípé àwọn gbogbo ọlọ́pàá láti station Lekki, all stations settled, àwọn station ní Lekki yẹn, wípé tí ó tún di present investigation tó ń ṣe ń sìn, wípé kí gbogbo officers, kí gbogbo àwọn ọlọ́pàá, àwọn tó ń wọ uniform, àwọn oní uniform, wípé kọ́ àwọn tó wà involved ni o, kọ́ máa bọ̀, in case kẹ́ má lọ pe neighbor yín o tí yóò wà involved. Mi sọ neighbor yín tó jẹ́ ọlọ́pàá o, or uniform tó lọ sí nurse o, mi sọ yẹn o. Àwọn ọlọ́pàá tó ń wà nínú case yìí, pé kí gbogbo wọn tó wà nínú case yìí, kí gbogbo wọn o kọ́ wà kọ́ dig deep, kọ́ wọnú wọn, kọ́ wo gbogbo nǹkan tó wà nínú wọn, wípé kọ́ wá check bank account wọn, statement, bank statement wọn. Wọ́n gbọ́dọ̀ wò ó, owó tó ń wọlé, wọ́n fẹ́ scrutinize àwọn tó sanwó sínú account yẹn, wọ́n fẹ́ wò ó, owó tó ti wọlé, owó tó ti jáde, bóyá wọ́n dẹ̀ ń sanwó fún wọn pé kó má sọ òótọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n ní and other issues to ensure the officer, wọ́n ní pẹ̀lú àwọn nǹkan kan míì tó yẹ pé ó máa bring àwọn ọlọ́pàá yẹn wá síta sórí justice. Lọ́ba ní reacting to the police statements, lọ́ba ní okay, the state police ìta gbangba relations, àwọn family mọ̀lẹ́bí officers, okay, I think I've interpreted that one. Reacting to the state police ọlọ́pàá relations, na mọ̀lẹ́bí officers. Well, if you don't understand Yoruba, I be English, you're on your own. Reacting, the state police public relations officer, Benjamin Hundeyin, ló bá ní pé ókè o, nígbà tí petition yìí ti wá dé ọ̀dọ̀ IG, Inspector General, ipe bó ṣe dé Inspector General bá ṣe wí, bó ṣe wí, ipe àwọn dúró de ipò, that's position on that before, okay, ipe àwọn dúró de ipò káwọn tó lè ṣe nǹkan kan or káwọn tó lè mọ nǹkan táwọn máa ṣe. Wọ́n wá ní lẹ́yìn ìgbà tó tún contact gidigba ìta gbangba mọ̀lẹ́bí officers, that's first public relations officer, ìgbà tó máa contact ẹnìyẹn, Múyìwá Adéjọbí, wípé ìyẹn ò dáhùn wọn, kò gbé what is called again o, aago, yes, kò gbé aago, kò gbé aago ẹ̀. Wọ́n pè, kò gbé aago, ó ring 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 ring, kò fẹ́ gbé. Lọ́ba ní wọ́n send ẹ̀ ní text message, wọ́n ju àwọn ọ̀rọ̀ sí lórí fóònù bíi tó bá ń type ẹ̀, tó bá ń ṣe tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́, wọ́n tẹ message sí, yes, wípé kò dẹ̀ tí ì dáhùn o, kò tí ì fẹ́ dáhùn as at time tó fi report case yìí sí The Punch newspaper. So thank you and welcome to Punch newspaper on Baba Mohbad, on Justice for Mohbad. Thank you, thank you. Yoruba people, sorry, no, I don't get headache o. At least I tried. At least I tried to interpret it. So I can say good news to us. There is a progress on ground. In summary, the police that are investigating the case I've been called. Thank you very much. My Yoruba is headaching. So this is the latest update on news, and I was like, ah, thank you, Lord. Oh, God is doing great. So, and also the anti-justice people, they are planning to come to Justice for Mohbad's team. Thank you very much, Fourth Man Kati. They are planning to now work with the True Justice for Mohbad fighters. But then some of them are saying if Baba Mohbad is ready to drag Naira Marley, they are ready to. I don't. We don't need you. We don't need you. I keep saying it. We don't need you guys. Keep up with your negativity and where you belong. Stay there. Truth is coming to meet you at your door. That's the fact. So that's the update on the news today on Justice for Mohbad. Let me see. Ma'am, one with God. Anyone has anything to say about this news? If you have anything, you can send in your request. Alabere, Dr.
Okay.
Alabere.
Let me just say one or two things concerning this. I'm going to say it's a plus for the entire Justice for Mohbad team, without leaving anyone out, or let me say excluding those that have fallen out from the Justice for Mohbad movement team who have created another party on their own. If you look at the statements from this, according to the representative, Odumosu, the first thing I noticed in that place is it they're supposed to be highlighted sentences on these publications today. The first thing I noticed is that how the case was handled raised serious questions about the officer's professionalism, diligence, and integrity.
Yeah.
And that is very true. It is absolutely true. The way our officers handled this case shows that it is either they did the right thing and was covered up, or they were not allowed to do the right thing, or they intentionally did not do the right thing. There are three different things. It is either they did the right thing and hid it, or they didn't allow them to do the right thing, or they were not willing to do the right thing themselves. Because normally for a case like this, we have seen other cases that happened after the offing of Mohbad, and in less than 2 weeks, in less than a week, everything was sorted. Absolutely everything was sorted. So now, in fact, before I go ahead, let me appreciate everybody that is on Justice for Mohbad. You will see that according to these publications, these are some of the things that we are crying or we are talking about in Justice for Mohbad. These are the things that we are expecting the legal team to go for, and they actually went for it. So when you look at this publication, see yourself as the one who authored this publication. It is your voices, it is every other person's voices added together. Thank you, Mommy Timatula. Added together that brings about this particular publication. The professionalism of the police is to be questioned. Their diligence and their integrity is to be questioned. Another place I want us to pay close attention to, for some people that are saying, we on the part of Justice for Mohbad, we don't have any evidences. You see, just like there are some people that they will not type anything, but they will remain in the comment section of a particular platform. There are people who have evidences of this particular case, but will not come out. Now, listen to the part I'm talking about. I said, there is evidence that Ilerioluwa Oladimeji installed CCTV in his apartment and it was functional. So don't think that Justice for Mohbad is only limited to what we do on social media. You don't know the work that the legal team have they've done. You don't know the work that they have done to be able to come out. You don't know the work that they have done to be able to come out. Yes, sir. To be able to come out Come and declare boldly. You see, before you publish something, Lady Naimoli, you were saying something the other time. Before a blogger, I mean a good blogger will publish something, he or she must have done the investigation. Okay, where did you get it from? From where did you get it? Okay, how close are you to the person that sent it to you? Are you, you know? Now, for the legal team to come out and come and say there is evidence. Now, the team Wunmi should come and understand this very well, that there is no perfect crime anywhere. There is absolutely no perfect crime anywhere. When they thought they have blocked everywhere, it is good to know, or it is good for them to know that they can never block it. Now, he said there is evidence that Ilerioluwa Oladimeji installed CCTV in his apartment and it was functional. For a professional barrister, yes. For a professional barrister to